Débi wípé wọ́n ń tira wọn tó ti yé yín báyìí. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ ìjọba, gbogbo ètò tán gbé kalẹ̀ àti ìlànà tán là fáwọn onímọ́tò, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ kọ́ àwọn onímọ́tò, wọ́n continue pẹ̀lú ẹ̀. Wọ́n ò jẹ́ kí èrò wọn kó ju iye tí wọ́n pè é lọ. Ìyẹn ni àfi dúpẹ́ lọ́wọ́ wọn. Ìkejì ni wípé irú àwa àgbàlagbà tá à ń ṣiṣẹ́ oníṣẹ́, àwọn táwọn tó ń ṣiṣẹ́ ìgbà tán máa gbé pé kán gbélé, kán má jáde, wọ́n sọ pé LASEPA àti LAWMA, wọ́n ní wọ́n gbọ́dọ̀ máa lọ ibi iṣẹ́. Láti ìdí òrò níbí ni mo ti máa ń rìn lọ sí Makoko. Wọ́n dẹ̀ jẹ́ wá lówó oṣù 2 bí up to today wọ́n ì tí ì fún wa. So nínú ìnira dá manage, kéèyàn má tọrọ bára, kó dẹ̀ má tọrọ jẹ, ló mú old age ló fi ń ṣe wàhálà. Pé nǹkan tó lè fà yí pé kọ́ má fún wa lówó wa, àwa ò mọ̀. Nítorí ẹ̀ àbẹ̀wọ̀n Olúwa túlẹ̀ àtọ̀nà wọn ṣe. Torí bí ṣe wà yìí sìn, iṣẹ́ tí n bá ṣe mo fi sanwó olú widow ni mí.
Orúkọ mi ni